Òpin ayé ti dé tán.
Ẹ wá Olúwa nígbà tẹ́ lè rí. Ẹ ké pè nígbà tó wà nítòsí. Kó tó pẹ́ jù. Before it is too late. Lè sọjí ìparí ọdún. Ìta gbangba. Ọlọ́jọ́ 5. Tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun máa ń tọwọ́ ìjọ Happy Home Revival Mission. Ìyẹn Back to the Bible Church. Tó wà lẹ́yìn District Primary School. Ọ̀wọ́ ọ̀pẹ gbọ̀ngàn máa ń ṣàgbékalẹ̀ rẹ̀. Lóríta òkè church gbọ̀ngàn. Látọjọ́ Monday on 18 títí di Friday on 22. Lọ́rọ̀ agbára àtòjò àdúrà túsílẹ̀ yóò fi máa rọ̀ lé gbogbo ènìyàn lórí. Ní gbogbo agogo 5 rọ̀lẹ́ ojoojúmọ́. Tó bá wá di Saturday on 23 títí di Monday on 25. Láwọn máa padà sínú ilé ìjọsìn wa tó wà ní ẹ̀yìn DC Primary School, Ọ̀wọ́ ọ̀pẹ gbọ̀ngàn. Fún retreat látagogo 5 rọ̀lẹ́ ọjọ́ Sátidé. Sunday àti Monday láwọn fi máa gbọ́rọ̀ agbára àti àdúrà túsílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ń tuni nínú àti tí ń tọ́kẹ́ni sí ológo látòwúrọ̀ títí dàsálẹ̀ gbére. Níbi tólúwa yóò ti máa lo Pásítọ̀ ní ìmákanjú ọlá. Bàbá oníkànnàkànnà ọ̀rọ̀ ìgbà ìkẹyìn. Ẹ wá o. Kẹ wá gbọ́rọ̀ ìgbàlà àti àgbàyọrí àdúrà. Film show orin ẹ̀mí tí ń tọ́kẹ́ ní sílé ológo. Ẹ gbọ́dọ̀ míì sí rẹ̀. Nítorí pé ẹ̀yin ó mọ òtítọ́. Òtítọ́ yóò sì sọ yín dòmìnira.